Aláròye máa wí o.
Àwọn ọdẹ ìbílẹ̀ àgbègbè Ògbómọ̀ṣọ́ ń bínú sí Gómìnà Mákindè, èyí lohun tó fà á. Àwọn ọdẹ ìbílẹ̀ tó wà lágbègbè Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ̀hónú hàn. Wọ́n ní inú àwọn kò dùn sí bí ìjọba ṣe fọwọ́ rọ́ àwọn sẹ́yìn nínú ètò ààbò ìpínlẹ̀ náà. Nínú ìpàdé ètò ààbò tó ṣe pẹ̀lú àwọn agbófinró, àwọn ọba àlàyé àtàwọn tó lẹ́nu lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní gómìnà ìpínlẹ̀ yìí, Ẹnjiníà Ṣèyí Mákindè, ti gbé àkànṣe ìgbìmọ̀ kan kalẹ̀ láti kojú ìpèníjà àwọn agbésùnmọ̀mí káàkiri àwọn ìjọba ìbílẹ̀ tó wà nípìnlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò ètò ìfẹ̀hónúhàn tí wọ́n ṣe nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kínní ọdún 2026 yìí, Olúọdẹ ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ògbómọ̀ṣọ́, Olóyè Adébáyọ̀ Amos Abíadé, sọ wípé bí ìjọba ṣe yọ àwọn ọdẹ ìbílẹ̀ sílẹ̀ nínú ètò àgbékalẹ̀ àkànṣe ikọ̀ elétò ààbò yìí kó lè ràn wọ́n lọ́wọ́ nínú akitiyan wọn láti ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí. Ó ní ìgbìmọ̀ elétò ààbò tí ìjọba gbé kalẹ̀ yìí kò lè ṣàṣeyọrí nítorí àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n mọ tìfun-tẹ̀dọ̀ inú igbó tí àwọn agbésùnmọ̀mí ń farapamọ́ sí gan-an ni wọn kò fi síbẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, a gbọ́ nípa ikọ̀ elétò ààbò tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ káàkiri ìpínlẹ̀ yìí, ṣùgbọ́n a fẹ́ kí gbogbo ayé mọ̀ lágbègbè Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ tiwa níbí o, wọn kò pe àwa ọdẹ ìbílẹ̀ síbẹ̀. Nínú ìpàdé ẹgbẹ́ ọdẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a ṣe nìbàdàn, ìyẹn lọ́jọ́ Tuesday tó kọjá, a gbọ́ wípé wọ́n pe àwọn ọdẹ ìbílẹ̀ sínú ikọ̀ yẹn láwọn ìjọba ìbílẹ̀ yòókù, ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀ láwọn ìjọba ìbílẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó wà lágbègbè Ògbómọ̀ṣọ́, nínú èyí tí Àríwá Ògbómọ̀ṣọ́, Gúúsù Ògbómọ̀ṣọ́, Sùúrùlérè àti Ògo-Olúwa wà. Lágbègbè Òkè-Ògùn àtàwọn àgbègbè míì, àwọn ọdẹ wà nínú ikọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti máa kojú àwọn agbésùnmọ̀mí nínú igbó, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa níbí nítorí kò sí ibi tó pamọ́ fún wa nínú igbó wọ̀nyí níbi tí bẹ́ẹ̀ àwa la kúnjú òṣùwọ̀n fún iṣẹ́ yìí jù lọ nítorí kò sí ibi tó pamọ́ fún wa nínú àwọn igbó wọ̀nyí. Níbi ká máa dẹ̀gbẹ́ káàkiri inú igbó làwa ti ń rí oúnjẹ òòjọ́ tiwa jẹ. Olúọdẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Olúọdẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olóyè Ayọ̀bámi Akíntọ́lá, tó tún jẹ́ olúọdẹ fún gbogbo àgbègbè Ògbómọ̀ṣọ́, fi kún wípé ohun ìyàlẹ́nu ló máa ń jẹ́ wípé a kì í fi ìka tó bá tọ́ sí imú romú lọ́pọ̀ ìgbà lórílẹ̀‐èdè yìí. Tí ìjọba bá mọ̀ wípé lóòótọ́ làwọn fẹ́ ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi inú igbó bojú ṣiṣẹ́ ibi wọn, àwa ọdẹ ìbílẹ̀ ló yẹ kí wọ́n gbé iṣẹ́ yẹn fún nítorí ibi tí àwa ti ń ṣiṣẹ́ tiwa lójoojúmọ́ ní nínú igbó. Tí ìjọba bá yọ wá sẹ́yìn nínú irú iṣẹ́ bẹ́ẹ̀, bí ìgbà tí wọ́n yọ àwọn sójà sẹ́yìn nínú iṣẹ́ ogun jíjà ni, nítorí àwa la mọ tìfun-tẹ̀dọ̀ inú igbó tí àwọn agbésùnmọ̀mí fi ń bojú ṣiṣẹ́ ibi wọn. Ẹgbẹ́ àwọn ọdẹ ìbílẹ̀ àgbègbè Ògbómọ̀ṣọ́ ọ̀hún wàá rọ Gómìnà Mákindè láti ṣàtúnṣe sí ètò yìí kó sì rí wípé wọ́n fi àwọn sínú ikọ̀ náà nítorí àwọn gan-an làwọn kúnjú òṣùwọ̀n jù lórí ṣíṣe àṣeyọrí iṣẹ́ yìí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.